Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi. Mo kí yín pé ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Àwọn ọmọ Yorùbá tá a jẹ́ Mùsùlùmí torí wa pé mo kí yín pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ àti ìkẹ́ Ọlọ́run Ọba kó máa ṣe kíni, kó máa bá wa. Àwa ọmọ Yorùbá tí àwa ọmọ Yorùbá ìjìnlẹ̀ tá a jẹ́ Christian, tá a ń ṣe ẹ̀sìn Christianity, mo kí wa pé ojú rere Olódùmarè, ojú rere Ọlọ́run yóò máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Àmín, àṣẹ, àmín ya Allah. Kí ni mo fẹ́ wá sọ lórí exposition 2 lónìí? Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò. Exposition 2 tòní máa ní agbára nítorí mo fẹ́ ṣí ojú àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ kóòtù òjíire, mo fẹ́ ṣí ojú wa sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan àṣírí tí wọ́n fi bò wá lójú, tí wọ́n fi bò wá ní ọpọlọ, tí wọ́n fi bo ìmọ̀ Yorùbá mọ́lẹ̀. Àsìkò ti tó láti máa ṣíra wa lójú inú, láti máa ṣíra wa lójú ẹ̀mí, àti láti máa ṣíra wa lójú ọkàn. Nǹkan mẹ́ta ni exposition yìí pín sí. Alákọ̀ọ́kọ́ ni mo sọ pé ẹ̀sìn, exposition on ẹ̀sìn, religion. Ẹlẹ́ẹ̀kejì, exposition ẹ̀sìn yìí versus exposition ìṣẹ̀ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, exposition ìṣẹ̀ṣe versus exposition ẹbọ ṣíṣe. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n sọ pé kí n béèrè lọ́wọ́ gbogbo wa pé kí ni ìtumọ̀, kí ni nǹkan tí a máa ń fi Ifá ṣe? Nǹkan méjì la máa ń fi Ifá ṣe, ṣùgbọ́n tá a bá tú méjèèjì, ó ní ọmọ nídìí, ṣùgbọ́n lákòrí umbrella rẹ̀ ní nǹkan méjì. Nǹkan alákọ̀ọ́kọ́ ni pé a máa ń fi Ifá ṣe ìwádìí lórí nǹkan tó bá rú wa lójú tàbí tá a bá fẹ́ mọ̀. Ẹlẹ́ẹ̀kejì tí Ifá máa tún ṣe ni pé ó máa ń fún wa ní solution, ó máa ń fún wa ní ọ̀nà àbá. Ifá ò ní sọ̀rọ̀, Ifá ò ní sọ̀rọ̀ kó má fi ọ̀nà àbáyọ sí i. Solution ni nǹkan kejì tí Ifá máa ń ṣe. Solution wá depend lérí nǹkan tó bá béèrè lọ́wọ́ Ifá àti nǹkan tó fẹ́ mọ̀ ní ọwọ́ Ifá. Eléyìí ló wá bí question kejì. Kí ni Bíbélì máa ń ṣe? A máa ń kà á, àbí? Nítorí pé a fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tán kọ sínú Bíbélì kó yé wa, àbí? Kì í ṣe pé nítorí pé a fẹ́ ṣèwádìí àbí a fẹ́ solution sí problem wa. A kàn máa ń kà á torí a fẹ́ jẹ́ kí nǹkan tí Ọlọ́run Olódùmarè tó sọ, a fẹ́ kó yé wa, kó sì gbilẹ̀ nínú ọkàn wa láti máa ṣe dáadáa nílé ayé. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta ni pé kí ni à ń fi Àlùkùránì ṣe? Ìtàn ló wà nínú Àlùkùránì náà, ìṣe ló wà nínú Àlùkùránì náà, ìṣẹ̀ṣe ló wà nínú Àlùkùránì náà. Ìdí nǹkan tá a máa fi ń ṣe ni pé ká kà á kó yé wa, ká get message inú ẹ̀, ká lè máa fi gbé ìgbé ayé wa, ìgbé ayé ọmọnìyàn dáadáa, àbí ká má fi nira wa lára. Ẹ máa rí i pé ìwé mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó gbilẹ̀ Nàìjíríà yìí, ẹ máa rí i pé alákọ̀ọ́kọ́ ìyẹn tó jẹ́ Ifá tí a fi rán Ọ̀rúnmìlà, kí ìkẹ́ àtọlà Olódùmarè kó máa bá Ọ̀rúnmìlà. Ìwé tá a fi rán nǹkan, ohun èlò tá a fún Ọ̀rúnmìlà, òun ni Ifá. Ifá la máa fi ń béèrè n tó bá rú wa lójú. Tá a bá tún wá béèrè n tó bá rú wa lójú tán, láì béèrè ọ̀nà àbáyọ sí i, Ifá máa ń sọ ọ̀nà àbáyọ fúnra ẹ̀. Ìyẹn lápá abẹ yẹn, lápá kan. Mo fẹ́ ká máa fi ọkàn bá mi lọ o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin ni pé kí ni ìyàtọ̀? Ẹ jẹ́ kí n sọ báyìí. Ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn tó wá kó wa lẹ́rú, àwọn òyìnbó ni wọ́n mú ẹ̀sìn Christianity wá.
Àwọn Arab ni wọ́n mú ẹ̀sìn Islam wá. Arab pe Ọlọ́run tiwọn, wọ́n pè ní Allah. Àwọn white pe Ọlọ́run tiwọn, wọ́n pè ní God. Ìgbà tí wọ́n máa fẹ́, tí wọ́n fẹ́ máa, tí wọ́n máa ṣe pabambarì ẹ̀, àwa ọmọ Yorùbá a pe olùgbàlà tiwa, a pè ní Elédùmarè tàbí Olódùmarè, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà táwọn tó wá kó wa ní ẹrú tán wá wá, wọ́n wá sọ pé òyìnbó, wọ́n wá sọ òyìnbó tiwọn, wọ́n gbé lé wa lórí. Wọ́n wá sọ pé ìtumọ̀ Allah ní English òun ni God with capital letter, with capital letter G. Wọ́n sọ pé ìtumọ̀ òyìnbó Ọlọ́run títí wọn, Olúwa tinú Bíbélì títí wọn lọ́hùn yẹn, Olúwa white, wọ́n lòun ní capital letter G, capital letter God. Wọ́n wá ní Ọlọ́run títí wa ní ti àwa Yorùbá, wọ́n lò ní small letter God, small letter G. Ṣé ẹ jẹ́ kí wọ́n á béèrè pé ṣé ó tako làákàyè àbí kò tako làákàyè? Níwòye tèmi, ó tako làákàyè. Kí ni ìyàtọ̀ nínú small letter G àti capital letter G? Ẹ rí pé ó tako làákàyè. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe láti confuse wa, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá àtàtà àdúródigbé, nǹkan kan ò ní confuse wa débi tá máa ráyè láti convince wa. Òun ló wá bí ìbéèrè mi tí mo fẹ́ béèrè yìí tó ní agbára. Mo fẹ́ sọ pé kí ni English God àbí kí ni English Ọlọ́run? Capital letter God àbí capital letter G God àbí? Kí ni Arabic Ọlọ́run? Allah. Kí ni English Allah? God. Àbí bẹ́ẹ̀ kọ́? Capital letter God. Ẹ jẹ́ kí wọ́n sọ pé kí ni Yorùbá God àbí ẹ kí ni Yorùbá God? Ọlọ́run àbí? Ẹ mọ́ gbàgbé pé wọ́n sọ pé English Ọlọ́run ò ní God capital letter. Kí wàá ní Yorùbá God capital letter yẹn nílẹ̀ Yorùbá? Ò ní Ọlọ́run tàbí Olúwa, àbíkẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ò ní Olúwa. Ọba Adéyẹmí Ọlọ́bàgùn, ẹ káàbọ̀ bàbá mi, ẹ ṣé. Ọmọ Yorùbá tàtà ni mí, ọmọ Yorùbá níran mi, ìran Yorùbá níran mi, ìran Yorùbá ní gbogbo nǹkan tọ́lọ́run bá tara mi jáde, ìran Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n sì ṣe. Ẹ jẹ́ kí wọ́n sọ pé tó bá rí bẹ́ẹ̀, mo rò pé tí ń get illustration mi. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ni English Elédùmarè tàbí kí ni English Olódùmarè? Ẹ má gbàgbé pé a ti kúrò ní Ọlọ́run àbí Olúwa o, torí English Olúwa tá translate sí Allah àti capital letter God àwọn òyìnbó, òun ni Olúwa. Ṣùgbọ́n mo fẹ́ béèrè, kí ni English Elédùmarè? Kí ni tàbí kí ni English Olódùmarè? Wọ́n mọ̀, kò sí English fún Elédùmarè, torí nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, Olódùmarè yàtọ̀ sí Olúwa, ó sì yàtọ̀ sí Allah, wọ́n ṣe kan náà. So nítorí nídìí èyí, Olódùmarè ti Yorùbá kì í ṣe Allah ti Arab, kì í ṣe Olúwa ti àwọn God, kì í ṣe God. Elédùmarè kò ní èdè míì tá a fi lè qualify ẹ̀. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí n mú àwọn ẹ̀rí tó back claim mi wá. A lè lo Olúwa fún anybody sí tó jẹ́ pé English interpretation Allah òní God with capital letter, àbí tí God wá jẹ́ Olúwa, wá ní Olúwa àti Olùgbàlà wa, àbí bẹ́ẹ̀ kọ́? So Elédùmarè yìí ṣe Olúwa, Elédùmarè yìí ṣe Allah, Elédùmarè yìí ṣe Ọlọ́run, kì í dẹ̀ ṣe God. Elédùmarè ni Elédùmarè ń jẹ́. Ẹ̀rí rèé tí mo fi ní ó yàtọ̀ síra wọn. A lè lo Olúwa, a lè lo Olúwa Fún ọ̀gá ẹni lẹ́nu iṣẹ́. Ìyàwó lè lo olúwa fún ọkọ ẹ̀, a lè lo olúwa fún ẹni tó jù wá lọ, a sì lè lo olùgbàlà. Ìyàwó lè lo olùgbàlà fún ọkọ ẹ̀, ọkọ lè lo olùgbàlà fún ìyàwó ẹ̀, a sì lè lo olùgbàlà fún ẹni tó jù wá lọ lẹ́nu iṣẹ́. Àwọn kan máa ń sọ pé ọkọ àwọn ni olúwa wọn. Àwọn ní "My husband is my God." Wọn àparọ́, olúwa wọn ni husband wọn. Ìyá mi Ẹlẹ́hà, ẹ káàbọ̀. Ẹlẹ́hà TV, ẹ káàbọ̀. Àwọn kan ní ọkọ mi ní olúwa mi, ọkọ mi ní olùgbàlà mi, ọkọ mi ní. Ẹ káalẹ́, ìyá mi Ẹlẹ́hà TV. Mo gbádùn ètò yín, òótọ́ rẹ̀ lẹ́ ń sọ. Topic ọjọ́ mi lè máa ṣe torí mo ti fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n mi ì fẹ́ kí nǹkan kan di exposition yìí lọ́wọ́ nítorí àṣírí tí mo fẹ́ tú ní exposition yìí, ojú àwọn ọmọ Yorùbá tí mo fẹ́ là sí àwọn òótọ́ ọ̀rọ̀. So a lè lo olùgbàlà mi, wọ́n máa ń lo, obìnrin máa ń lò fún ọkọ ẹ̀ dáadáa. Tọkùnrin bá ṣe ìwúrí fún ìyàwó ẹ̀, obìnrin máa sọ pé ọkọ ẹ̀, ọkọ òun ni olúwa òun, ni olùgbàlà òun, ní kíni, "My husband is my God." Ṣùgbọ́n kò sí lórílẹ̀‐èdè ayé ẹni tó sọ pé ọkọ mi ni Elédùmarè mi, àbí ọkọ mi ni Olódùmarè, àbí aya mi ni Olódùmarè, àbí ọ̀gá mi ni Olódùmarè mi. Kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká ṣe yẹn ní ení. So Elédùmarè, kàyéfì ni tí ò yé àwọn òyìnbó tó ń fún un ní English, torí English yìí ṣèràn bàbá wa. Ẹ jẹ́ kí n ṣe rí kàyéfì tó pọ̀ nù exposition yìí, ó pọ̀ gan. Ẹ jẹ́ ká máa bára wa lọ. Ìtumọ̀ Elédùmarè títàwa Yorùbá, títàwa kóòtù òjìrè, òun ni àwa má rídìí. Àwa má rídìí tá ń pè ní mystery, kò sẹ́ni tó mọ̀ ní Elédùmarè Yorùbá. Kì í ṣe translation Allah táwa mùsùlùmí pé, táwa mùsùlùmí gbà láti Arabic language. Kì í dẹ̀ ṣe God tí àwọn olóyìnbó mú wá láti ara Kristẹni fún wa nílẹ̀ Yorùbá. Ó yàtọ̀ síra wọn. Elédùmarè Elédùmarè ń jẹ́. O ò lè lu Elédùmarè lọ́nà mi. O ò lè pe ọkọ ẹ Elédùmarè rẹ bọ̀, o lè pe ọkọ rẹ ní olúwa, olúwa mi, olùgbàlà mi, tàbí ọlọ́run mi, tàbí olúwa mi, torí English translation Allah ni God. So you can call your husband God. O lè má pè ní èdè Lárúbáwá ni, ṣùgbọ́n wà God tó ti sọ yẹn, o ti qualify ẹ̀. Ó jẹ́ bẹ́ẹ̀ ni, ìyá mi, kábíyèsí Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ẹ̀ purọ́, òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ ṣé gan ni, bàbá mi, bàbá mi Àyìnlá ọmọ Arígbábuwó, ẹ káàbọ̀ sórí ètò. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, oríṣiríṣi nǹkan la lè fi Olódùmarè tàbí Ọlọ́run tàbí Olúwa wé. Ọkọ ẹni, ìyàwó ẹni, òbí ẹni, Olódùmarè èèyàn ni, olùgbàlà èèyàn ni, tí ò jẹ́ kí o kú láti kékeré, tí ò pa ọ́ láti kékeré. Ṣùgbọ́n a lè fi ìmíì rọ́pò Elédùmarè. Elédùmarè Elédùmarè ń jẹ́ láti bí tó fi dé gbogbo àgbáyé. Ó bá wá wù ẹ́, o lè pè ní Elédùmarè, tàbí tó bá wù ọ́, o lè pè ní Olódùmarè. The same thing ni, kò change. Kò ní English translation, kò ní Arabic translation, kò ní Spanish translation. Olódùmarè, Elédùmarè ni Elédùmarè ń jẹ́. So ẹlẹ́ẹ̀kejì, exposition number 2, exposition number 2B. Bẹ́ẹ̀ ni, ìyá mi, ẹ ṣé gan ni. Exposition number 2B. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín ètò yìí, torí wọ́n máa bẹ̀rẹ̀ sí máa flag ẹ̀. Ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ máa bá mi pín, ẹ máa bá mi da love and like bó. Exposition number 2B, number 2A la parí yẹn, number 2B òun ló ń bọ̀ yìí. Ṣe rí n tá ń pè ní ìṣẹ̀ṣe? It is done worldwide. Kí ló dé tó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ìṣẹ̀dálẹ̀ ìlú kọ̀ọ̀kan ní ìṣẹ̀ṣe ìlú yẹn. Tá bá ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀dálẹ̀ ìlú yẹn ní ìṣẹ̀ṣe ìlú yẹn. Òun lá wá gbé mi padà sínú ẹ̀sìn. Àwa Mùsùlùmí, kó tó di pé wọ́n bí ànábì, bàbá tó bí ànábì, mo wá fẹ́ link ẹ̀sìn, ìṣẹ̀ṣe àti ẹbọ síra mọ́ra wọn o.
Nínú exposition number 2B yìí, bàbá tó bí ànábì wa sallallahu alaihi wasallam, kíkẹ́ àtọ́là máa bẹ fún un. Ẹlẹ́bọ ni, ẹbọ ní í ṣe o lọ́jọ́ náà lọ́hùn, ẹlẹ́bọ ni. Gbogbo òran ànábì pátá, ẹlẹ́bọ ni gbogbo wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlẹ́bọ ni gbogbo wọn. Abdu tó wà lẹ́yìn orúkọ bàbá ànábì Abdullah, ìtumọ̀ rẹ̀ ní Yorùbá òun ni ẹrú Ọlọ́run o. Ẹrú ni Abdul, ẹrú Ọlọ́run àbí ẹrú Allah. Wọ́n jẹ́ kí n sọ pé Ọlọ́run, ẹrú Allah, ẹrú ni Abdul tó wà ní ẹ̀yìn orúkọ wọn. Abdul, ẹrú ni. So definitely ní ti Yorùbá, translation tán fún Allah kì í ṣe translation tá a mọ̀. Translation ẹbọ ní Allah lọ́jọ́ kìíní àná nílùú Mọ́kà. Torí ẹ mọ́ gbàgbé pé oníṣẹ̀ṣe lọ́dún náà lọ́hùn ni bàbá ànábì tó fi sọ̀rọ̀ ẹ̀ ní Abdullah, ẹrú Allah. Pé gbogbo nǹkan tí Allah tí mo ń sìn o, tó bá ti pa mí láṣẹ, òun náà ni màá ṣe. Ntí ọ̀gá mi bá ti pa mí láṣẹ, òun ni màá ṣe, nítorí ẹrú ẹni ni mo ń ṣe. Ṣùgbọ́n nítorí àwa kan, ńgbà tí Muhammad ti dé sallallahu alayhi wa sallam, ìkẹ́ àtọ́là Ọlọ́run kó máa bá a, torí òun ànábì ò ṣe báwọn eléyìí ṣe ń ṣe yìí ni mo ṣe ń fi ìkẹ́ àtọ́là Ọlọ́run kó máa bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá mi Àyìnlá, mo ti ń bọ̀ lórí Ọ̀rúnmìlà, Ọbàtálá, Àjàgùnmàlè, mo ti ń bọ̀ lórí àwọn yẹn exposition. Màá pẹ́ lórí ètò lónìí torí àwọn àṣírí ńláńlá tí mo fẹ́ tú àti àwọn ẹ̀rí tí mo fi tọ́ fún máa gbáǹdì. Ẹ̀sìn ò ní kí ọpọlọ mi kú. Gẹ́gẹ́ bí ìyá mi Ẹlẹ́hà TV ṣe sọ lórí prógrámù lónìí pé nítorí pé àwọn ń bojú àwọn àfa, àwọn èèyàn rò pé káwọn gbé àlùkùránì káwọn bẹ̀rẹ̀ sí máa bá ìran Yorùbá jà, pé àwọn ò kì í sọ máa lè ẹ̀sìn, pé àwọn gba ẹ̀sìn òmíì pé kí orí àwọn kú tàbí kójú àwọn fọ́, àbí nítorí pé àwọn jẹ́ ẹlẹ́hàá òmíì pé káwọn má sọ òtítọ́ ọ̀rọ̀ torí ọmọ Yorùbá làwọn. Ànábì sì ní ká nífẹ̀ẹ́ ìran wa, so àwọn ò ní ṣèṣe ọmọ àlè táwọn kan ń ṣe. Lọ́jọ́ náà lọ́hùn, ẹbọ ni wọ́n ń ṣe, ẹbọ ni bàbá ànábì ń ṣe. Inú ẹbọ la bí ànábì sallallahu alayhi wa sallam, inú ẹbọ la bí sí. Orúkọ ẹlẹ́bọ la sọ ànábì lọ́jọ́ náà lọ́hùn títí dòní. Ànábì ò wá títorí ẹ̀ ńgbà tóun ti gba tó ti tọ́lọ́run ti fi Islam, tí Allah ti fi Islam rán, kò wá títorí ẹ̀ kó yí orúkọ yẹn padà. Orúkọ ẹbọ ọjọ́ kìíní àná òun lànábì ti ń jẹ. Kábíyèsí Olódùmarè. Kí wàá ní gbàràn mí dẹlẹ́, kí wàá ní gbàràn mí tí wàá ṣe tó wàá fẹ́ di ẹlẹ́rù. Ànábì ò sì tó torí pé òun ti di Ìsìláàmù kó wá máa tako ìran rẹ̀ tó jẹ́ pé ìran ẹlẹ́bọ ni o. Nígbà tó dàgbà tó gba Ìsìláàmù tó jẹ́ pé òun ni Allah fi Ìsìláàmù rán sí gbogbo ayé, kò wá títorí ẹ̀ kó ṣe kíni. Gbogbo bọ́n ṣe fìtìná tí ayé ẹ̀ tó, gbogbo bọ́n ṣe gbógun tì tó, gbogbo bọ́n ṣe ṣègbá tó ṣe ṣàwo tó, ànábì ò títorí ẹ̀ kó hẹ́tì ìran rẹ̀ torí kì í sọmọ àlè. Ọmọ àlè ló pọ̀ jù náà àwa àfa àwa mùsùlùmí Yorùbá lónìí, especially àwọn oníjìmbà lórí. Ọmọ asán, ọmọ àlè jákujàku. Bẹ́ẹ̀ ni ọmọ kọ́lẹ̀ lẹ́hàá, ọmọ àlè ló pọ̀ jù nínú wọn. So ẹ wá connect ẹ̀sìn mọ́ ìṣẹ̀ṣe mọ́ ẹbọ ṣíṣe. Bó ṣe ń ṣe nílùú Mọ́kà lọ́jọ́ náà lọ́hùn-ún, ìṣẹ̀dálẹ̀ wọn ẹbọ ni, ìṣẹ̀ṣe wọn ẹbọ ni, ẹ̀sìn wọn lọ́jọ́ náà lọ́hùn ẹbọ ni. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ pé òun, Allah wá sọ pé òun nífẹ̀ẹ́ ìran wọn bẹ́ẹ̀ o. Ó wá fa ọmọ kan dìde láàrin àwọn ẹlẹ́bọ tí wọ́n, láàrin àwọn tí wọ́n sọ pé ẹlẹ́bọ ni wọ́n.
Ó wá fa ọmọ kan dìde, ó wá sọ pé, ok, ẹ̀sìn báyìí, màá fi ìwé báyìí, màá fi rán ìwọ nìkan ni mo fẹ́ fi iṣẹ́ ìran láàrin gbogbo ìran rẹ. Ó sì ṣe kíni? Ó sì yànda ànábì sallallahu alayhi wa sallam. Ànábì jẹ́ṣẹ́ àbí kò jẹ́ṣẹ́ láàrin àwọn rẹ̀? Ṣùgbọ́n kò jẹ́ fún àwọn ìran rẹ̀, ó kúrò láàrin ìran rẹ̀ nítorí oríṣiríṣi nǹkan tí bàbá mi Sẹ̀míù Àmọ̀ó, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣe bẹ̀rẹ̀ program exposition yìí ni. Tí mo bá ti gbé yín wọlé, mi ní máa gbàgbé, màá lose concentration torí mo ń follow content ni. Ẹ má bínú, ẹ hold on. Tẹ bá ṣì wà online, màá gbé yín wọlé tí n bá ti sọ gbogbo àwọn point tí mo fẹ́ sọ tán. Once and for all, mi ìfẹ́ yàbí kankan. So ànábì wa kúò, ló wá bẹ̀rẹ̀ sí ń tan ìsìláàmù káàkiri, ló bẹ̀rẹ̀ sí ń kọ́ wọn. Tó bá ṣe pé ìwà tí ànábì wù lọ́jọ́ náà lọ́hùn-ún, tó bá ṣe pé bí àwọn tó àwọn oní àwọn tán gba ẹ̀sìn jákujàku nísìn, tó bá ṣe pé lè tán wù nísìn ni ànábì wù, wàláì ìsìláàmù àti dohun gbàgbé. Mo tún fi Ọlọ́run, ìsìláàmù àti ṣe kí ni, àti dohun ìgbàgbé. Ṣùgbọ́n torí pé ànábì ò kí ń sọmọ àlè, kí ń sọmọ ìrankíran, kò ti torí pé òun gba ẹ̀sìn kó ṣe kí ni, kó tàpá sí ìṣẹ̀ṣe bàbá ẹ̀. Ànábì sì tún sọ fún wa pé èèyàn lè tàpá sí Olódùmarè rẹ̀ látara àwọn òbí tó bí. So ànábì ò ṣe kí ni, ànábì ò tàpá sí ìṣẹ̀ṣe táwọn bàbá ẹ̀ ń ṣe. Kódà àwọn ẹ̀yìn àfa, àwọn àfa wa tó di wọ́n pé kan tún sọ fún wa pé nígbà tá ń lọ lé kí ọlọ́jọ́ náà lọ́hùn pé ànábì tún máa ń kiri sìgìdì, ó tún máa ń kiri sìgìdì tí a jẹ́ pé àwọn bàbá rẹ̀ ló ń ṣe. Kí wàá ní problem àwọn onífìlà, àwọn olóṣùká? Kí ni problem àwọn tá a gbé tá tọrọ wá di gbàràn mi tó di ẹlẹ́rù, táwa ń bá ìran wa jà? Ọmọ àlè ní gbogbo yín, ẹnu mi gbà, ọmọ àlè jákujàku ní gbogbo yín. Ẹni pé mo bẹnu jẹ́ sọ ni torí tí n ti ta pàwọ́. Ọmọ àlè ní ọmọ ìrankíran. Exposition one, exposition another one jàre, exposition 2B òun láwà bí, exposition 2B òun láwà. So ìṣẹ̀ṣe is done worldwide. Ìṣẹ̀ṣe ò kí ń ṣẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn ti Yorùbá tí ò ní pé ẹnìkan báyìí ló ṣẹ̀dá ẹ̀, ìránṣẹ́ la kàn rí, èèyàn kan ló kọ́. Ẹ gbọ́ mi, èèyàn kọ́ ni ó kọ́. Exposition 3 àbí exposition 2C, exposition 2C òun rèé o. Àwa ẹlẹ́sìn mùsùlùmí, a máa ń pè ní Ibrahim, a máa ń sọ pé ànábì Ibrahim. Àwa ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, a máa ń pè ní Abraham, àbí bẹ́ẹ̀ kọ́? A máa pè àwa Christian máa pè ní Abraham, àwa Muslim máa pè ní Ibrahim. Question mi wá ní, ṣé Muslim ní ká pè ní àbí Christian? Ẹ̀yin àfáà, ẹ bọ́ síbí. Ẹ̀yin pásítọ̀, ẹ bọ́ síbí. Ṣé Muslim ní ká pè ní àbí Christian? Torí tá a bá tú lọ, tá a bá tú bọ̀, ìtàn oríṣiríṣi. Ẹ má gbàgbé, àwọn mùsùlùmí máa sọ pé Abraham làwọn ń pè ní Ibrahim, àwọn Christian máa sọ pé Ibrahim, Abraham làwọn ń pè, torí òní bàbá ìgbàgbọ́. Ṣé Christian ni àbí Muslim? Ẹ dáhùn. Ṣé Christian ni àbí Muslim? Èwo ni ká gbàgbọ́ nu méjèèjì? Tẹ́ bá ti wá dáhùn ẹ̀, a máa sọ ìtàn tí Islam sọ nípa Anabi Ibrahim. Àwọn Christian wa máa sọ ìtàn tí Bible sọ nípa Abraham. Tí ò bá ti yàtọ̀ síra wọn, ẹ pè mí lọ́mọ àlè. Exposition 2C nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Question nìyẹn. Exposition kí ni mo tiẹ̀ fẹ́ pè é?
Ojú ogun ti fẹ́ le báyìí o. Kí ni mo pè é? Ojú ogun ó ti fẹ́ le. Exposition 2D òun ni. Ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ẹjọ́ tí n bá ti ń sọ̀rọ̀, ẹ máa rí mi. Exposition 2D láwa yìí o. Mo lè fẹ́ sọ exposition tó kàn kí n ti gbàgbé pé D la dé kí n fẹ́ ẹ máa he mí. Ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ọjọ́ 4 péré ló wà. Kí ni mo pè é? Only 4 days la ní ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Ọjọ́ alákọ̀ọ́kọ́, ẹ má dé o. Bàbá mi Ọlátòsà Ayélára àsúre ìwòrìwò fún. Alákọ̀ọ́kọ́, ọjọ́ alákọ̀ọ́kọ́, ọ̀sẹ̀ la máa ń pè é. Àbíkẹ́ ká pè é ní tilẹ̀ Yorùbá, ẹ má bínú o. A máa ń pè kàlẹ́ndà Yorùbá, ọjọ́ 4 ló wà ńbẹ̀. Nínú ọ̀sẹ̀ kan, ọjọ́ 4 ni. A máa ń pè kàlẹ́ndà Yorùbá ní kọjọ́dá, mímímí, mímímí, kọjọ́dá la máa ń pè kàlẹ́ndà nílẹ̀ ìjìnlẹ̀ Yorùbá, kọjọ́dá la máa ń pè é. Bẹ́ẹ̀ ni ìyá mi Alájà, Yorùbá dùn púpọ̀, tó ọmọ Yorùbá ni mí, inú mi máa ń dùn tí bá ti mọ̀ pé ọmọ Yorùbá ni mí ni. So ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin tá a wá ní ọ̀sẹ̀ la máa ń pe àwọn ọjọ́ ńgbà náà lọ́hùn, torí a fi ọjọ́ kọ̀ọ̀kan jin ẹnì kọ̀ọ̀kan wọn ni. Ọ̀sẹ̀ alákọ̀ọ́kọ́ ni ọ̀sẹ̀ Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́. Ọ̀sẹ̀ kejì ó ní ọ̀sẹ̀ Ifá. Ọ̀sẹ̀ kẹta ó ní ọ̀sẹ̀ Ògún. Ọ̀sẹ̀ kẹrin òun ní ọ̀sẹ̀ Ṣàngó. Kí ni mo pè? Ọ̀sẹ̀ kínní, ẹ jẹ́ kí n rearrange ẹ̀. Ọ̀sẹ̀ kínní ní ọ̀sẹ̀ Ifá tó jẹ́ ọ̀sẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ Ọbàtálá. Ọ̀sẹ̀ kẹta ní ọ̀sẹ̀ Ògún. Ọ̀sẹ̀ kẹrin ní ọ̀sẹ̀ Ṣàngó. Adíá fún alágbẹ̀dẹ ìmọ̀gún adúlójú adúlẹ́nu aṣàgbọ̀nsalẹ̀ wóríwórí. Kábíyèsí Olódùmarè. Ṣàngó Olúkòso àyànrànná, àkàtà yẹ́rìyẹ́rì, iná jó lójú iná lẹ́nu. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọrin Ṣàngó kan fún wa ná. Torí mo ti ń padà bọ̀ lórí ìtàn Ṣàngó tó bá yá, kì í bọ̀ kí sórí exposition yìí. Ẹ jẹ́ kí n fún wa ní hint ẹ̀. Wọ́n máa ní Ṣàngó so, Ṣàngó so, ní kò so lábẹ́ igi àáyán o. Ó ní ìtàn tó rọ̀ mọ́ ìtàn orin tí mo kọ yìí. Torí I was mo láǹfààní láti ṣe eré orí ìtàgé ní ẹni tó kọ ìtàn Ṣàngó yìí gangan, oníṣàngó ni. Eléré orí ìtàgé ni mí. Ló jẹ́ kí n mọ àwọn ìtàn yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí first hand látẹnu àwọn tó ń ṣe. Researcher ni mí, ojúlówó ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ Ọ̀rúnmìlà tó ṣe ọ̀sẹ̀ Ifá. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun ni Elédùmarè fi ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀, ẹ̀sìn àbáláyé ló fi rán sí gbogbo kóòtù òjíire àti sí gbogbo ayé. Bẹ́ẹ̀ ni, ìyá mi ẹlẹ́yà, ẹ ṣé púpọ̀. Ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí Ní Yorùbá mọ̀, kò sí nǹkan tó ń jẹ́ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Ìgbà tí a ti ń tà, tá a ti ń rà, tá a ti ń ṣòwò pẹ̀lú àwọn ìlú míì, àwọn elédè míì, kó lè rọ̀ wá lọ́rùn la fi mú Ṣẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, la fi mú àwọn month yẹn, la fi mú àwọn days: Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àtàbámẹ́ta. Ìjìnlẹ̀ ọjọ́ Yorùbá gangan mẹ́rin ni. Bẹ́ẹ̀ ni, mẹ́rin ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tẹ́ bá notice, ẹ máa rí i pé tẹ́ bá ọmọ Ìgbò, àwọn oníṣẹ̀ṣe Ìgbò, àwọn ẹlẹ́sìn àbáláyé Ìgbò, tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn, tẹ́ ẹ bá ní ọjọ́ mélòó, ọjọ́ mẹ́rin làwọn náà ní nínú ìṣẹ̀dálẹ̀ wọn. Wọ́n ní Nkwọ́, wọ́n ní Eke, wọ́n ní Àfọ́, wọ́n ní Orie. Àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin ló nítumọ̀ nínú ìṣẹ̀dálẹ̀ àwọn Ìgbò náà, bó ṣe nítumọ̀ nínú ìṣẹ̀dálẹ̀ àwọn ọmọ kóòtù òjìrì, ọmọ Odùduwà, ọmọ odù tó dá ìwà. Olódùmarè, kábíyèsí Ọlọ́run ọba. Exposition yìí, ìdí tí mo fi ń mú wá ó pọ̀, kó máa yé ọlọ́gbọ́n, kó lóye máa ṣe kíni, kó lóye máa fòye gbé. Wọ́n fẹ́ ká lose identity wa, kán lè sọ pé kán lè fún wa ní identity míì tí ì ṣe tiwa ni. Wọ́n dẹ̀ ti fún wa, ṣùgbọ́n a ti wá ń padà, ojú ti ń là, bèbí ti ń ṣẹ́jú. Ẹ jẹ́ ká wá padà sí exposition 2 2 2, ó dàbí díládé. Ẹ jẹ́ ká dé exposition 2e. Inú ẹ̀sìn la fẹ́ gbé eléyìí wọ̀ àti ìṣe, ẹ̀sìn àti ìṣẹ̀ṣe. Mo fẹ́ gbé exposition 2e yìí wá, mo fẹ́ gbé wọ̀. Ọba Solomon ó kọ́ ilé ìjọsìn kan, òun ló kọ́ ilé ìjọsìn àkọ́kọ́ tó wà ní Jerusalem. Ìran Solomon, ìran Júù ni. Àwọn náà máa ń lo Jehovah, máa ní Jehovah mímọ́. Júù ló máa ń lo Torah, ló máa ń lo ìwé Torah fi ṣàtọ́nà ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni Alhaja Bèbí ti ṣẹ́jú o, oníkálukú ti gbọ́n. Àìsọ ọmọ àlè, àwọn ọmọ àlè tí a ti yọ àwọn ọmọ àlè sọ́tọ̀, àwọn ọmọ ọkọ ojúlówó Yorùbá òun là ń jà fúnra wa. Ilé ìjọsìn tí Solomoni kọ́ sí Jerusalem yìí, tá bá mọ̀ fẹ́ pe Jehovah ń bẹ̀, wọn ò ní lo English, wọn ò ní lo English, èdè àwọn Hebrew ni wọ́n mọ ni ló mọ ní wọ́n fi ń ṣèjọsìn bẹ́ẹ̀. Èdè Hebrew ni wọ́n fi ń so, tó túmọ̀ sí pé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn níbẹ̀ púpọ̀, wọ́n nífẹ̀ẹ́ èdè wọn. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n á ṣe ohun gbogbo láti kíìpù èdè wọn. Ẹ jẹ́ ká wá padà sí kejì. Ní Arab, tí àwọn Arab bá lọ sí Kaaba, ẹ má gbàgbé pé Kaaba tí wọ́n kọ́ sí Mecca nílùú Saudi Arabia, ilẹ̀ òòṣà ni o. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ òòṣà tó ti wà látijọ́ táláyé ti ń dáyé tán ti dálẹ̀ ibẹ̀ yẹn náà ni wọ́n ti ń ṣe Islam rẹ̀ lónìí. Wọ́n change ilẹ̀ òòṣà yẹn, wọ́n sì change orúkọ tán sọ. Àwọn akọ́ mọ́ṣáláṣí síbẹ̀, Kaaba. Tí wọ́n fẹ́ jọ́sìn bẹ́ẹ̀, Arabic ni èdè tí wọ́n ń sọ tí wọ́n fi ń jọ́sìn o. Kọ́mọ Yorùbá lọ síbẹ̀, Arabic la fi jọ́sìn. Kọ́mọ òyìnbó lọ síbẹ̀, Arabic la fi jọ́sìn. Gbogbo ẹ̀yà tó bá wù kó wá síbẹ̀, Arabic ni wọ́n á fi jọ́sìn bẹ́ẹ̀, torí pé wọ́n ìsọ máa lè, Wọ́n nífẹ̀ẹ́ ìran bàbá wọn, wọ́n nífẹ̀ẹ́ culture wọn, wọ́n nífẹ̀ẹ́ tiwọn. Ní Róòmù, ọmọ orílẹ̀-èdè Italy, ó lọ síbì kan tí wọ́n ń pè ní Basilica tó wà ní ìlú Róòmù. Orílẹ̀ àwọn onílẹ̀, orílẹ̀ àwọn òrìṣà Róòmù ní Basilica wà o. Ó sì ṣe kíni? Ó sì kọ́ oríṣiríṣi ilé ìjọsìn síbẹ̀. Roman Worship Temple. Èdè Rome tí àwọn baba ńlá baba wọn, àwọn ancestors wọn fi sílé wọn lẹ́nu, òun ni wọ́n fi ń jọ́sìn níbẹ̀ o. Wọn lu èdè Yorùbá o, wọn lu èdè Lárúbáwá o, wọn lu èdè Ìgbò, wọn lu èdè kéde. Tá bá wá lọ, orúkọ ilé ìjọsìn náà kọ́ wá ní church ni wọ́n máa ń pè ní English, church ni wọ́n máa ń pè àwọn ilé ìjọsìn wọn yẹn. Àwọn churches tó wá káàkiri lónìí, àwọn Rome church ni wọ́n ń pè lọ́dún náà lọ́hùn. Tá bá ti wá fẹ́ gbàdúrà sí Mary, tá bá ti wá fẹ́ gbàdúrà sí Ọlọ́run, wọ́n wá ní Holy Mary ni wọ́n máa ń gbàdúrà sí, nírètí pé Holy Mary ló máa ní passage, òun ní ilẹ̀kùn tí àwọn fi máa ń rí ọlódù, tó fi máa ń rí Ọlọ́run tiwọn. Àárín yẹn ò yé yín. Wọ́n ní praise kinní kan bí to Holy Mary. So ilẹ̀kùn tí wọ́n fi máa ń rí Ọlọ́run tiwọn through Holy Mary ni nílùú Róòmù tí church wa gbáyé kan nísìn, Róòmù ló ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká padà sílẹ̀ Yorùbá. Ọlọ́run Olódùmarè, kí ló ń ṣe àwa ọmọ Yorùbá? Ta ló gbé wa ṣépè? Mi sure pé èpè Aólẹ̀ nìkan ló ń jà àwa ọmọ Yorùbá, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni kò ní rí báyìí. Aólẹ̀ gan ti dáríjì wá lọ́run. Kí wá ló dé táwa gbé ẹ̀sìn ẹlẹ́sìn láti ìlú wọn wá sílẹ̀ wa, ta tó wá ń jà fún ẹ̀sìn yẹn lórí ilẹ̀ wa? Ẹ̀rí pọ́ ọmọ àlè ló pọ̀ jù ní gbogbo wa, ọmọ àlè òun ló pọ̀ jù. So ìtorí ẹ̀, ìgbà tí àwọn Arábù ti lè sọ pé Elédùmarè ni àlá wọn, kò sí èdè míì, Elédùmarè Elédùmarè máa jẹ́, torí kò sí èdè míì fún. Mísírì ní orúkọ yẹn, òun nìkan ni adániwáyé. Orúkọ wo míì ládániwáyé? Kò sí. Elédùmarè adániwáyé òun náà ni, kò sí English rẹ̀. Kábíyèsí rẹ̀ Olódùmarè. So ẹ̀sìn àti àṣà àti ìṣe. Mo ka kinní kan online ní oṣù tó kọjá tó jẹ́ August, àyè bẹ́ẹ̀ kọ́, tó jẹ́ August. Ẹ má jẹ́ ká gbàgbé pé ọjọ́ mẹ́rin ló wà nílẹ̀ Yorùbá. Ọ̀sẹ̀ la máa ń pè é, ọ̀sẹ̀ Ọ̀rúnmìlà àbí ọ̀sẹ̀ Ọ̀rúnmìlà tó mú Ifá wáyé, ọ̀sẹ̀ Ọbàtálá, ọ̀sẹ̀ Ògún àti ọ̀sẹ̀ Ṣàngó. Ṣé rí n tó jẹ́ kó wá bẹ́ẹ̀ ni pé Ọ̀rúnmìlà ní òjíṣẹ́ ìran Yorùbá ló fi jẹ́ number one. Wọ́n fi ọjọ́ yẹn yẹ Ọ̀rúnmìlà sí ni. Ọbàtálá ló tẹ̀lé Ọ̀rúnmìlà, ara àwọn ìsọ̀ǹgbè olùrànwọ́ Ọ̀rúnmìlà ní Ọbàtálá. Ògún ṣáájú Ṣàngó dé, àti bí Ògún ti ń ṣiṣẹ́. Ṣe rí Ògún, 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 Ògún tá à ń sọ nílẹ̀ Yorùbá lónìí, Ògúnládì lorúkọ ẹ̀. Orúkọ tí bàbá àtìyá ẹ̀ sọ, Ògúnládì lorúkọ ẹ̀. Tabútú ń lorúkọ tí ó lorúkọ ìyá Ògún. Tabútú lorúkọ ẹ̀. Òrórìnà lorúkọ bàbá tó bí lọ́mọ.
Kí ni mo pè é? Ògún, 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 Ògún tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Ògúnládì lórúkọ tí ìyá àti bàbá ẹ̀ sọ lọ́jọ́ náà lọ́hùn. Nígbà ayé àwọn Odùduwà ni Ògún ti wà. Ògúnládì lórúkọ tí bàbá àti ìyá ẹ̀ sọ. Tabútú òun ni orúkọ ìyá rẹ̀. Òrórìnà lórúkọ bàbá tó bí i lọ́mọ. Ìtàn ọjọ́ míì ni, ṣùgbọ́n mo kàn sáré brief wa. So a ti bí Ògún kí Ṣàngó tó wá, òun la ṣe máa ń ṣe ọ̀sẹ̀ Ògún ká tó ṣe ọ̀sẹ̀ Ṣàngó. Ọjọ́ mẹ́rẹ̀ẹ̀rin tó wà nìyẹn. Àṣírí kan tí mo fẹ́ ká mọ̀ nípa àwọn tó wá kó wa lẹ́rú, tí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́, tí wọ́n demonize àwọn òrìṣà wa. Lẹ́nujọ́ mẹ́ta yìí, Prime Minister UK, ṣe mọ̀ pé British ló kó wa lẹ́rú? British ọdún náà lọ́hùn ní UK sìn, tí wọ́n demonize àwọn òrìṣà wa fún wa, tí wọ́n fún wa ní identity mi, tí wọ́n ní èṣù, tí wọ́n ní mámọ́nì tí ò da, gbogbo tó burú jù láyé tán ní òní àwọn òrìṣà wa yìí. Ẹ ń gbàgbé pé àwọn ló fún wa ní ló mú education wá fún wa. Ara Ọ̀rúnmìlà Ifá náà ti extract education, modern education. Ní ilẹ̀ Yorùbá, Ṣẹ́rẹ́ free month ni, Èrèlé tó jẹ́ February, Olókun la dedicate ẹ̀ fún òrìṣà òkun. Táìmù yẹn náà máa ń bọ òkun, náà máa ń bọ òkun, náà máa ń bọ òkun. Ẹrẹ́nà March, táìmù náà oṣù yìí ni a dedicate sí Odùduwà, odù tó dá ìwà. A máa ń sọ pé òrìṣà gbogbo ayé, bàbá gbogbo àwọn ọmọ Yorùbá. Oṣù kẹta ó ní Igbe, April, ìgbà òjò. Èbìbì tó jẹ́ May ó ní ọdún egúngún tá a máa ń ṣe egúngún. Òkudù tó jẹ́ June ó ní Ọ̀rúnmìlà Ifá, ó ní a dedicate fún Ọ̀rúnmìlà t'Olódùmarè fi Ifá rán. Òun la fi máa ń ṣe ọdún Ifá nílùú Ilé-Ifẹ̀ tó jẹ́ orísun gbogbo Yorùbá. Torí Ilé-Ifẹ̀ ó ní Odùduwà dé sí. Ìtànjọ́ mi ni ìtàn yẹn, ìtàn tó gùn ni. Mo ń kó àwọn ẹ̀rí tó pọ̀ lọ́wọ́lọ́wọ́, mo ń kó wọn jọ. Nínú oṣù yìí náà a máa ń ṣe Ṣànpọ̀nná. Ẹni tí Ṣànpọ̀nná bá sọ oṣù ìwòsàn, òun náà tún máa ń pè ní Ṣànpọ̀nná, la tún máa ń pè ní Ọbalúayé nílẹ̀ Yorùbá. Inú oṣù yìí kan náà la máa ń ṣe Ọ̀sanyìn, òrìṣà májíìkì, òrìṣà ewé àtegbò, torí òun ló ní Ọ̀sanyìn ló ní. Wọ́n ní Olúbíkin ló kọ́kọ́ jáwé, Ọ̀sanyìnbíkin ló kọ́kọ́ wagbò. Ìran Ọ̀sanyìn ní Olúbíkin, ìran kan náà ni wọ́n. Ọ̀sanyìn ló ní ewé àtegbò, òun ló mọ̀ jù láti fi ṣe kíni, láti fi ṣe ọmọ aráyé lóore. Oṣù Òkudù yìí náà, ẹ ń gbàgbé pé Ọ̀rúnmìlà ló ní oṣù yìí, abẹ́ wọn ni gbogbo wọn tò sí.
Ṣàpàná má ṣe mí o, má ṣe ràn mí, má ṣe gbòòràn Yorùbá. Òkúdu iná la máa ń ṣe ráìtì gbogbo ẹni tó bá ń wá ọmọ. Nínú oṣù Òkúdu yìí náà tó jẹ́ oṣù Júùnù, oṣù tá a bí mi nìyẹn actually. Ẹ rí i pé mo soríire tán pátápátá. Òkúdu náà ní oṣù Yemọja tó jẹ́ ìyá àwọn òrìṣà, òrìṣà Arẹmọ. Òrìṣà Arẹmọ, mother òrìṣà fertility Arẹmọ tó máa ń ṣọmọ fún yàn. Agẹmọ, oṣù July, ó ní oṣù ìkórè tá a máa ń kórè nǹkan oko wa. Oṣù yìí la wá máa ń dedicate fún Èṣù nílẹ̀ Yorùbá. Ẹlẹ́gbà, Èṣù ẹlẹ́gbà. Kí ni ìtumọ̀ ẹlẹ́gbà? Èṣù ló ní agbára láti gbà lọ́wọ́ èèyàn ẹni tí ò bá ṣe dáadáa, tí ò bá ṣe ní tó yẹ kó ṣe. Èṣù ní checks, Èṣù ló máa ń ṣe checks and balances. Tó o bá ti ṣe ní tó yẹ kó ṣe, Èṣù á gba nǹkan tó o bá ní lọ́wọ́ ẹ̀, tàbí tó o bá ń ṣe ní tí ò dáa, Èṣù á gbà lọ́wọ́ ẹ̀. Olódùmarè sì ṣe kí ni? Ó fún un ní àṣẹ àti ṣe bẹ́ẹ̀. Inú oṣù July yìí, Agẹmọ náà ní oṣù Ṣàngó tá a máa ń pè ní oṣù Jàkúta. Wọ́n ní ẹnu ẹnu la fi ń pa Jàkúta. Ẹnu ẹnu òun làwọn ará bí ó fi máa pa àwa ọmọ Yorùbá torí kò ní ṣeé ṣe. Òrìṣà agbára tá à ń pè ní òrìṣà àrá. Bẹ́ẹ̀ ni Èṣù ní law enforcer, bàbá mi kò ní bàjẹ́ fún yín. Inú oṣù yìí náà ni Yorùbá dedicate, inú oṣù July, oṣù Agẹmọ ni Yorùbá dedicate fún àrá àti mọ̀nàmọ́ná, thunder and lightning. Oṣù yìí ni oṣù agbára wọn. Ẹ rí i pé ètò ti wà láti nílẹ̀ Yorùbá láti gọ́tà láyé ti dáyé ni ètò ti wà, ní governance ti wà, ní jurisdiction ti wà, ní delegation of authorities and power ti wà. Oṣù Ògún, August, ibi tí mo ń lọ gangan ni. Inú oṣù Ògún yìí náà la máa ń ṣe Ọ̀ṣun, òrìṣà facility nígbà míì. Ẹ mọ́ gbàgbé pé oṣù òrìṣà Arẹmọ ní Ọ̀ṣun tó máa ń fún èèyàn lọ́mọ. Inú oṣù yìí la tún dedicate ẹ̀ sí. Ẹ ṣáà mọ ọdún tó máa ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo. Òrìṣà Arẹmọ ni oṣù yìí náà la. Oṣù yìí náà la tún wá dedicate sí Ògún, God of Iron, Ògún onírè, Ògún lákàyè òsì mọ́lẹ̀, olómi ńlé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlé fi mọ̀kímọ̀ bora. Ògún ló ní ogun, Ògún ló máa ń jagun, Ògún ló máa ń ṣọdẹ, Ògún ló ní technology àti engineering. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Technology, engineering. Báwo ni àwọn bàbá wa, báwo ni Ògún ṣe ń rọ ìbọn? Mystery ni, kò sẹ́ni tó yé, tó sì máa dún. Báwo ni Ògún ṣe ń ṣe ọta àti ẹtù tó sì máa dún, tó sì máa pa ẹran? Kò sẹ́ni tó yé. Mystery ni. Bẹ́ẹ̀ ni. Mystery Ògún làwọn òyìnbó tó wá kó wa lẹ́rú mú, tán fi ń ṣe ìbọn, tán fi ń ṣe ọta, tán gba identity wa kúrò lọ́wọ́ wa, tán gbé bàrúfù lé wa lọ́wọ́ ká má bàa jẹ́ èèyàn. Ẹ mọ́ tún gbàgbé pé Ògún, wọ́n ní Ògún ajàmọ́làálà, Ògún òféèké. Tí àríyànjiyàn bá wáyé nísìn, ẹ máa tán sọ pé ó yẹ fògún búra, torí mọ̀ pé Ògún ò ráyè, Ògún ò fẹ́ èké. Tó bá fògún búra lórí asán, tiẹ̀ bá ọ. Bó o fògún búra, tiẹ̀ bá ọ.
Lórí asán, lórí èké, tiẹ̀ bá ọ, law enforcer ni. Legal Ògùn àfòdí òtítọ́ múlẹ̀. Tẹ́ bá ti fi búra, òtítọ́ á yọjú ní kíákíá ni òtítọ́ á yọjú. Ògùn ti pa ní fanáfaṣu torí irọ́ tó pa àbí torí èké tó ṣe. Kò sáforíjì tó bá ti ṣe èrú tó tún wá búra lórí òkè. Tó o bá tí ì búra tó o túbá, àforíjì wa. Ṣùgbọ́n tó o bá ti búra, ẹ jẹ́ pé ntí ọmọ rẹ wá òun lójú ọmọ rẹ rí. Ẹ ń rẹ́rìn láfẹ́bọ́jì, ó pa èmi náà lẹ́rìn torí Ògún ò fèké. Ògún ò ṣe kíni? Ògún ò fèké. Oṣù August la máa ń ṣe Ògún. Ọ̀wẹ́wẹ̀, September, òun ni a máa ń kórè, ní a máa ń ṣe ní ọdún iṣu tuntun, New Yam Festival. Tí ire oko á tó kó, gbogbo ẹni tó ti ṣe làálàá láti oṣù kìíní títí dé oṣù yìí ní ire oko máa ń kórè oko. Nínú apẹ̀rẹ̀ máa ń dùn láti ṣiṣẹ́ torí ire oko tán máa kó. Ọ̀wàrà, October, ìgbà Ọya, òrìṣà Ọya ní Yorùbá dedicate oṣù yìí sí. River Niger, wọ́n ń pè ní River Niger, odò Ọya. Ọya yìí nígbà ayé ẹ̀, òun ló wà ní ìṣàkóso, òun ló jẹ́ gẹ́gẹ́ bí ó máa ń ṣílẹ̀kùn intermediary ayé àtọ̀run, both the physical and spiritual realm. Oṣù yìí kan náà, a tún fi sọrí Ṣìgìdì. Ṣìgìdì, òrìṣà ọ̀run àpáàdì, the spirit of unsettled spirit, àbí the realm of unsettled spirit. Gbogbo àwọn tó ti ṣe burúkú nílé ayé, gbogbo àwọn tó ti ṣe burúkú lọ́nà kan àbó míì, táwa ń jẹ́ kán ṣe kíni, kán máa jẹ lẹ́bàá ògiri káàkiri, kán máa pòyì, kán máa nísinmi torí èrè iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ. Bélú, November, free free month ní fún Yorùbá. Ọ̀pẹ, December, Ọbalúayé, òrìṣà àìsàn àti ìwòsàn la dedicate ẹ̀ fún. Ìgbà ọyẹ́ ló máa ń sábà jẹ́, harmattan season. Ògún ni mo ń lọ o, October. Prime Minister October, sorry, Prime Minister UK, ọmọ India ni, Hindu speaking country, Hindi. Lẹ́nu last month yìí tó jẹ́ tá a máa ń ṣe Ògún, tá a máa ń ṣe ọdún Ògún, ó ní ọdún kan tí wọ́n máa ń ṣe ní ọ̀dọ̀ wọn. Ó celebrate ọdún yìí, wọ́n ń pe ọdún yìí ní Paryushana. Paryushana, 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 Paryushana Day náà máa ń pè é. Òun sì ní prime minister ìlú tó wá kó àwọn ọmọ Yorùbá lẹ́rú, tán fún wa ní education, tán fún wa ní fake identity. Kí ni Paryushana yìí? Kí ni ìtumọ̀ Paryushana? Ìgbà tí mo Google search ẹ̀, ó ní Paryushana yìí ni the most important annual holy holy event for Jains, and it's usually celebrated the month of August. Oṣù kan náà Táwa Yorùbá máa ń ṣe ọdún Ògún àti Egúngún, àbí tá a máa ń ṣe ọdún Egúngún festival. Ẹni tó ń ṣo eégún máa gbégún jáde, ó máa ń dùn, ó máa ń ní arinrin. Kí wá la ń pè ní Jainism? Jainism ni ẹ̀sìn àwọn Hindi. Wọ́n sì tó population tó ju 5 million lọ. Báwo ni wọ́n ṣe wá máa ń jọ́sìn? Wọ́n máa jókòó, wọ́n ní òrìṣà, wọ́n ní sìgìdì tó máa gbé síwájú. Wọ́n á gbàwẹ̀, wọ́n á máa meditate nídìí òòṣà yẹn. Kí ló wá dé tí àwọn British yẹn wá condemn egúngún táwa ń ṣe? Tán tag as evil, tán tag ẹ̀ pé kò dáa ká máa ṣe, tán wá gbé ẹ̀sìn wá fún wa. Why? Ṣé ẹ rí èṣù tí bàbá bàbá ńlá tèmi nílẹ̀ Yorùbá? Kì í ṣe Sátánì o, kì í ṣe Sátánì nínú Báíbù, kì í ṣe àṣàìtàn nínú Àlùkùránì. Ẹ máa gbọ́ pé wọ́n máa ń sọ pé èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Ó fún wa ní idea pé èṣù baba ńlá bàbá wa is a very friendly òrìṣà, very friendly person nígbà tó wà láyé, very friendly ní èṣù. Ó máa ń gbárùkù tìyàn. Òun náà ṣe máa ń sọ pé ò bá ẹlẹ́kún sunkún kẹ́rù ò bẹ ẹlẹ́kún. Tínú ẹ̀ bá ń bàjẹ́, èṣù á bá ẹ banújẹ́ bí tó nífẹ̀ẹ́ èèyàn dé. Ò bá ẹlẹ́kún sunkún kẹ́rù ò bá ẹlẹ́kún. Ìwọ tó ń banújẹ́ gán wò pé ah, kì í sì ṣe èṣù ní nǹkan ṣe báyìí o, tó sì wá ń ṣe báyìí. Ọ̀rẹ́ àtàtà ni. Wọ́n ní ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀ bí tó ka lára dé, tó nífẹ̀ẹ́ ni, tó nífẹ̀ẹ́ èèyàn, tó nífẹ̀ẹ́ ìran ẹ̀ dé. Èṣù ni tínú ẹ̀ bá ń dùn, èṣù á bá ẹ dunnú, tínú ẹ̀ bá bàjẹ́, èṣù á bá ẹ dunnú. Tó o bá ti ṣe tí ò yẹ kó ṣe, kò síjà. Wọ́n ṣe máa ní fún un lóúnjẹ rẹ̀, ṣe tó yẹ kó ṣe kó má bàa síjà. Kí wá ní ìtumọ̀ onílé oríta tán máa ń pe èṣù? Àárín èèyàn ni èṣù ń gbé tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ ẹ̀dá adarí irun, ẹ fi ibi sú èṣù ni. Ló fi wò pé ibi àárín yín ti, ibi tẹ́ ẹ fi ń ṣera yín ti pọ̀ jù. Òun wá máa dínà tí lágbájá wá fẹ́ ṣe lágbájá níbi láìṣẹ̀ láìrò, òun máa máa dínà ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe máa, bí wọ́n ṣe máa kú òun lé ẹ̀ tí wàá ló fẹ́ lọ sílé lágbájá tí ò ní gba oríta kọjá ni èṣù fi lọ múlé sóríta. So á rí inú ẹnìkíní, á rí inú ẹnìkejì. Tí wàá bá fẹ́ lọ ṣe lágbájá ní sùtà, èṣù á wá jáde lóríta, á sọ fún ẹ pé ah, nǹkan tó fẹ́ lọ ṣe, á wá fi ẹjọ́ dá ẹ dúró kí aburú tó wà nú ẹ lè ṣe kíni, kó lè tán, kó lè gbàgbé. Á change mind ẹ, ẹbọra tí ń jẹ́ látọpa bẹ́ẹ̀ ni. Èṣù á change mind ẹ kúrò nídìí aburú tó fẹ́ lọ ṣe. Kódà èṣù tún mọ́ ṣe pé tó bá ti di pé o máa tún ṣe, èṣù á wá ṣe nǹkan tó yẹ pé wọ́n gangan máa fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Wọ́n á sọ pé èṣù má ṣe mí, má ṣe ẹnìkankan, má ṣe ìran mi, má ṣe gbogbo Yorùbá, gbogbo ọ̀tá Yorùbá ni kò ṣe. Àlàyé ọ̀rọ̀ ni. Ìdí rèé, òun ló máa lead mi sí exposition 2F ọ̀rọ̀ Yorùbá. Exposition 2F ọ̀rọ̀ Yorùbá. Ìgbà táwọn British tán mú education wá fún wa, àti ní education kan tó wá. Àbí bẹ́ẹ̀ kọ́, àti ní bá ṣe ń ṣètò ìgbésí ayé wa kan tó dé. Àti ní engineering. Ẹ má gbàgbé pé Ògúnládì, torí Ògún tá à ń pè Ògúnládì lórúkọ ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Tabutu lórúkọ ìyá tó bí, Òrórìnà lórúkọ bàbá tó bí.
Tàbútù àti Òrórìnà, ọmọ Yorùbá làwọn méjèèjì. Ìtàn ọjọ́ mi nìyẹn tá a bá fẹ́ sọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ Ilé Ifẹ̀ àbí Yorùbá generally. Ṣùgbọ́n exposition 12 tí mo fẹ́ sọ yìí, orí Yorùbá nation, kí Yorùbá dá dúró ló máa padà dá sí, ló máa padà yọrí sí. Tó ìyà ti ń jẹ ọmọ aládé jù nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, àsìkò ti tó láti lọlé. Yorùbá sì ní tó bá tó àsìkò àti su, fùrọ̀ máa ń là ni. Fùrọ̀ tí wàá fẹ́ là báyìí, àbí kẹ̀ fùrọ̀ ti là, bèbí ti ṣẹ́jú gbì bàbá Solomoni. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, Yorùbá gbọ́dọ̀ dá dúró. Yorùbá gbọ́dọ̀ ṣe kí ni? Yorùbá gbọ́dọ̀ dá dúró. Ṣé ẹ rí ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ dá dúró? Ó pọ̀. Ìdí alákọ̀ọ́kọ́, mọ ìyá mi Fọlákẹ́ Adéòtí, ó yé mi, ó yé mi, ó yé mi. History ni mo fẹ́ sọ. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká padà lọ kọ́ ẹ̀kọ́ nípa Yorùbá, nípa ìran Yorùbá. Ẹ má jẹ́ ká dúró de àwọn tó kó wa lẹ́rú kan sọ ẹni tá a jẹ́ fún wa. Wọn ò ní sọ òótọ́ ọ̀rọ̀ fún wa torí wọ́n mọ agbára tí Yorùbá ní. Wọ́n mọ importance tí Yorùbá, wọ́n mọ importance Yorùbá. Pé tí Yorùbá bá fi lè mọ ẹni táwọn jẹ́, ayé àwọn ta. Bẹ́ẹ̀ ni tó bá tásìkò àti tu fùrọ̀ á là. Àsìkò ti tó bọ̀ báyìí. Ó ní fùrọ̀ ṣe ń là díẹ̀díẹ̀, kò kàn tí là tán ni. Torí pé mo ní tí Yorùbá dá dúró ni mo sọ pé tó bá tásìkò àti tu, kò tí tó táìmù yẹn, tó bá tó táìmù, nǹkan á fẹ́ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ìyá mi Fọlákẹ́, ẹ ó ti yé yín báyẹn, ẹ ṣé gan ni, mo gbádùn, mo ọ̀rọ̀ yín yé mi, ó ní mo ṣe fi òwe kò lẹ́sẹ̀ lọ́nà yẹn. Torí ọmọ Yorùbá, àkíyèsí ni last exposition mi yìí. Àwọn baba ńlá wa, àwọn àràbà àgbáyé, gbogbo àpapọ̀ oníṣẹ̀ṣe, gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ, gbogbo àpapọ̀ àwọn onífá, gbogbo àpapọ̀ àwọn babaláwo, gbogbo àpapọ̀ ẹ̀yin ìyá mi Ajíbọ́lá, mo ṣèbà yín o. Gbogbo àpapọ̀ gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ látòní ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, mo ṣí fìlà forí adé. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Kí ló dé tí Islam ṣe ní special treatment ní ilẹ̀ Nàìjíríà tó yẹ kí gbogbo wa lájọ ní, tí wọ́n ń ya owó tùlùtùlù sọ́tọ̀ nínú àpò Nàìjíríà láti rán àwa Mùsùlùmí lọ sí Mẹ́kà lọ́dọọdún? Ẹ̀ẹ̀mejì ni o, ìjírá wà, hajj wà. Inú owó Nàìjíríà tí gbogbo wa jọ jẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n ti ń ya owó tùlùtùlù sọ́tọ̀ fún Mùsùlùmí nìkan láti lọ Mẹ́kà. The same thing fún àwọn tó ń lọ sí Jerusalem. Kí ló dé tẹ́ ẹ̀ bi wọ́n léèrè pé títàwa oníṣẹ̀ṣe ńkọ́, títàwa ẹlẹ́sìn àbáláyé ńkọ́, ẹ bá wa gbé owó wa? Yorùbá níran, àwa náà fẹ́ owó yẹn. Kí ló dé tí a sọ̀rọ̀? Òun la fi ń sọ pé gbogbo ìgbésẹ̀ tí gbogbo ọmọ Yorùbá ń gbé lórí òmìnira Lórí ẹ̀sìn, lórí àṣà, lórí àtiṣe. Kí ló dé? Ó ní pé a fẹ́ kí àṣẹ padà sẹ́nu yín, torí wọ́n ti fi ìjọba gba àṣẹ kúrò lẹ́nu yín. Yálà ẹ fẹ́, yálà ẹ kọ̀, òótọ́ ọ̀rọ̀ ò ní ká má sọ òun. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní fún sí lọ́dọ̀ Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́ Ẹbọra Òwu, bó ṣe rí dínkù, bó ṣe tàbùkù ọba, àwọn ọba tó ṣe pé bóyá owó nàná fi jẹ́wọ́ àwọn ọba tán fowó jẹ ni. Wọ́n bí bàbá Ẹbọra Òwu dá kó sọ bẹ́ẹ̀ sí Ọọ̀ni Rìṣà, òun gan ò ní fẹ́ sọ bẹ́ẹ̀. Àbí ńgbà tí bàbá wa Lámídì Adéyẹmí, ọ̀run rí bàbá tó wà láyé, wọ́n bí ẹnì kankan dá kó sọ bẹ́ẹ̀ sí bàbá wa Ọ̀yọ́, Aláàfin ìlú Ọ̀yọ́ ni nígbà tí ò fẹ́ kú, ó ti rójú ẹkùn sí. Àbí bàbá ọba tó ọba àná, ọba Ilé-Ifẹ̀, ọba àná Ọọ̀ni of Ifẹ̀, Síjúadé Olúbùṣe ìrí ogun ẹbìtì kí mọ́ piri mọ́lẹ̀, òkun mọ́ lóṣù kún mọ́ lẹ́ní, òkun mọ́ lóṣù kún mọ́ láta. Tànà bí ìyá láyà ẹ̀dá láti ṣe bẹ́ẹ̀? Wọn bí ìyá wọn dáa. Táwọn ọba ti ń lọ ṣọ́ọ̀ṣì lọ yílẹ̀, àwọn ọba ti ń lọ mọ́ṣáláṣí lọ kírun, ẹ ti rójú olóró sí. Wọn bí ìyá Ọbásanjọ́ dáa. Bàbá tiwa lọ́básanjọ́, ṣùgbọ́n wọn tún wá bí ìyá tiwọn dáa kàn ṣe bẹ́ẹ̀ ń gbà tán wà láyé. Ẹ wá wo bọ́n ṣe fi orí adé gúnlẹ̀ ní gbàgede. Gbogbo ẹ̀yin tẹ́ pé ìṣubú Yorùbá lẹ́wà, àwọn ọba wa kọ́ nìyẹn o, àwọn ọba tiwa kọ́ nìyẹn, àwọn olóyè nìyẹn tá a kàn ṣe lọ́, tá a fi adé ṣe lọ́jọ́ nítorí pé wọ́n lówó lọ́wọ́. Ara wọn náà ni ọba ìlú kan tí tó máa ń gbé Fúlàní lẹ́yìn tiẹ̀ nínú Ọ̀ṣun bíi. Ẹ má jẹ́ ká dárúkọ, a máa ń respect àwọn ọba wa. So exposition, the last exposition nìyẹn. Kí ló dé tí a bí àwọn tó ń fi owó Nàìjíríà tó yẹ kí gbogbo wa jọ jẹ́ Nigerians ni, tán fi owó sponsor àwọn èèyàn sí Hajj àti Jerusalem, kí ló tá a gba owó tiwa lọ́wọ́ wọn ká fi túnlẹ̀ Yorùbá ṣe, ká fi lọ tún orírun Yorùbá, Ilé Ifá, ká fi tún ṣe, káwọn èèyàn máa ṣe kíni, káwọn náà báwa ṣe lọ ń kó owó yẹn fún wọn ní Hajj, káwọn Hajj náà máa fi kọ́ máa káwọn olú kọ́ máa kówó yẹn fún wa padà nílẹ̀ Yorùbá? Wọn à ní ṣe bẹ́ẹ̀ torí ẹnu àṣẹ ò sí lẹ́nu àwọn ọba wa mọ́. Àwọn ọmọ yín ti wá ṣetán láti bá yín gbà padà o. Níta kàn nílò látọ̀dọ̀ yín ni ẹ súre, ẹ wúre fún wa, ẹ sì tì wá lẹ́yìn. Kì í ṣe lè tẹ́ máa ṣe lẹ́yìn wa, tẹ́ máa lọ ṣe nǹkan mí lẹ́yìn wa o, torí ìfẹ́ tá a ní síra wa. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé ọba tó bá jẹ tígbà rẹ̀ bá rójú tó ráàyè, ìlú ò ní gbàgbé rẹ̀, ìtàn ò ní gbàgbé rẹ̀. Ọba tó bá jẹ nídàkejì náà tìlú rí dàkejì, ìlú ò ní, ìtàn àti ìlú ò ní gbàgbé òun náà. Èwo ni ìtàn tẹ́ fẹ́ ká sọ lẹ́yìn tiyín o? Kábíyèsí o, mi ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sórí adé o. Òye tèmi gẹ́gẹ́ bí ọmọdé ni mo ṣe sọ̀rọ̀, torí mo rò pé àsìkò ti tó fún àwọn ọmọ Yorùbá láti máa jí lórí ibùsùn tí àwọn tó kó wa lẹ́rú tán tẹ́ wa sí. Ara ní ìran Yorùbá. Yorùbá fẹ́ ṣe kí ni? Yorùbá fẹ́ gba ipò wọn padà. A fẹ́ gba ipò wa padà torí ẹni ìṣáájú ni wá. Ẹ̀sìn ìṣáájú òun lẹ̀sìn wa, àṣà ìṣáájú òun làṣà wa, ìṣe ìṣáájú òun nìṣe wa. Orí mi ò ní burú, orí mi ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá mi ò ní gbèdìdì, àyà mi ò ní gbàbọ̀dè. Ara gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí nílé lóko lájò kò ní gbàbọ̀dè, orí yín ò ní burú, orí yín ò ní gbàbọ̀dè. Ìgbà tí iṣu Yorùbá wa máa jiná, a ní fi ikú wá yín tì. Ọ̀tọ̀ ni ọ̀yẹ̀kú á yà yín sí. Tí iṣu Yorùbá wa máa jiná, a ní fi àrùn, a ní fi wò yín. Ọ̀tọ̀ ni ọ̀yẹ̀kú á máa yà yín sí, torí ọ̀yẹ̀kú yẹkú kúrò lórí gbogbo wa àti gbogbo àwọn olólùfẹ́ Yorùbá pátá. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kò ní jù báyìí lọ lórí exposition 2. Exposition 3 ń bọ̀ lọ́nà o.
Àwọn ìtàn kọ̀ọ̀kan tí wọ́n ti ṣèpa fún wa, táwọn tó kọ ìtàn wa tán ti ṣèpa fún wa, tí wọ́n fún àwa onítàn gangan láàyè láti sọ pé ẹni báyìí ni wá, òun ni mo fẹ́ wá correct o. Àwọn àgbààgbà kan ti correct ẹ̀, ṣùgbọ́n mo feel pé àsìkò ti tó láti tún mú wá padà sí etí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ Ògún lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé Ògúnládì lórúkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ ìyá tó bí débi tá a bá mọ bàbá tó bí. Àsìkò ti tó láti máa fi àwọn ìtàn yìí, láti máa fi ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìṣítí, láti máa fi ṣí ojú ọmọ Yorùbá. Ẹ wo, èmi ni màmá wa o, ẹ̀yin ni màmá bá, èmi ọmọ yín náà ni Adéọ̀sùn Adégòkè, ọmọ bíbí ìlú ọmọ wọn nílùú Ọ̀tàn Ayégbájú. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí. Ọmọ Yorùbá ni mí, ìran Yorùbá ni mí, èdè Yorùbá ni mo ń sọ, omi Yorùbá ni mo mu, iṣu Yorùbá ni mo jẹ, oúnjẹ Yorùbá ni mo jẹ, oorun Yorùbá ni mo ń sùn, aṣọ Yorùbá ni mo ń wọ̀. Èdè, ọ̀rọ̀, àṣà àti ìṣe Yorùbá òun ni Olódùmarè fi jíǹkí mi. Màá tún rí yín tó bá di ọ̀la. Ó